Inú hílàhílo ní àwọn fans Queen Mother ìyún Ìyábọ̀ Òjó wà láti àná tí Ìyábọ̀ Òjó tó ti balẹ̀ ká ìyún sí orílẹ̀-èdè Nàìjíríà láti ìlú Tanzania, níbi tó ti lọ bá ọmọ rẹ̀ tó ti lọ bá a kó mọ́. Kí ló fa hílàhílo? Kí ló fa gbọ́nmi sí omi òtó? Àti pé kí ló ń bà wọ́n lẹ́rù? Tẹ́ ẹ bá gbàgbé, kó tó di pé Ìyábọ̀ Òjó kó tó di pé ó lọ sílùú Tanzania, àbí ká sọ pé kó tó di pé ó lọ sílùú Canada, babẹ̀ délùú Tanzania, ní a ti mọ̀ yìí pé VDM ó padà sọ pé wọ́n ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wọ́n sọ fún Ìyábọ̀ Òjó pé kó ṣe apology video yín, kó fi bẹ Naira Marley. Ṣùgbọ́n o, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ìyábọ̀ Òjó ò tí ì ṣe fídíò náà. Ṣé ẹ wàá lérò pé ó ṣeé ṣe kó jẹ́ pé petition ó ti wà ńlẹ̀ látọ̀dọ̀ Naira Marley sí Ìyábọ̀ Òjó pé kété tí ó bá ti ń dé láti ìlú Tanzania sílùú Nàìjíríà, ó ṣeé ṣe, a sọ wípé wọ́n ti mú Ìyábọ̀ Òjó, ó ṣeé ṣe kó jẹ́ pé petition náà tí ó wà ńlẹ̀, kó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ò fi yẹn gbé ó di firijangan, ó di kóló àwọn ọlọ́pàá? Àbí kí lẹ̀yin lérò pé yóò ṣẹlẹ̀? Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àti ìmọ̀ ibi tọ́rọ̀ náà yóò já sí. Naira Marley, Sam Larry, bákan náà Very Dark Man, ẹnìkan kan ò tí ì sọ̀rọ̀ lórí ìgbà tí Ìyábọ̀ Òjó dé. Ẹ jẹ́ ká máa wo ohun tí yóò ṣẹlẹ̀ láàrin wọn.